Ọ̀kan lára àwọn ẹgbẹ́ tó ń wá ìlọsíwájú àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, Yorùbá Alliance Forum (YAF), wọ́n mà ti fi àtẹ̀jáde síta lórí ìjà tó wà níta láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abiodun Ige Gani Adams, àti gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé káwọn méjèèjì ká jẹ́ kógun sinmi o, ká faṣọ ọjà wọn ya nítorí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, àti pé àwọn ti pe Ààrẹ Gani Adams lórí fóònù lórí gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, tí bàbá náà sì ti ṣàlàyé tó ṣẹlẹ̀ fún àwọn. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjà burúkú ti bẹ́ sílẹ̀ láàrin Sunday Igboho àti Gani Adams lórí fọ́nrán ńlá kan tí olùsíta ibi tí wọ́n ní Ààrẹ Gani Adams ó ti ń fi ẹ̀sùn kan Sunday Igboho pé ó mọ̀ nípa ikú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tó tún jẹ́ mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, Olóògbé Bọ́lá Ìgè. Ṣùgbọ́n tí Sunday Igboho tó ti jáde sọ̀rọ̀ wípé Gani Adams parọ́ mọ́ òun ni àti pé kókó ọ̀rọ̀ náà jẹ́ nígbà tí ọ̀rọ̀ ọ̀hún tó sì di wàhálà tó di pé àwọn ọmọlẹ́yìn àwọn méjèèjì ń lérí ikú síra wọn, ilẹ̀ àwọn àgbà Yorùbá má ṣe ọ̀rọ̀ náà ní. Àgbà kì í wà lọ́jà Àkúrẹ́ ọmọ tuntun wọ̀, tí wọ́n sì pe àwọn méjèèjì sákìyèsí tán bá wọn parí ìjà. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi àtẹ̀jáde síta lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tó tẹ iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ẹgbẹ́ Yorùbá Alliance Forum nínú àtẹ̀jáde tí alága wọn, Olóyè Onítòlú Àríyọ̀ Adéjàre, àti akọ̀wé ẹgbẹ́ Comrade Adédèjì Olúwaṣeun tó fi síta, iná ti jẹ́ kó di mọ̀ pé ní ọjọ́ Sátidé ọjọ́ 23 oṣù kẹta ọdún yìí, ìyẹn Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ni àwọn pe Gani Adams lórí fóònù láti béèrè bí ọ̀rọ̀ ṣe jẹ́. Onígbà tí Gani Adams bá wọn sọ̀rọ̀, wọn ló ṣàlàyé pé fọ́nrán tó ń gbé kiri náà ní tó ti ṣẹlẹ̀ láàrin òun àti amúgbálẹ́gbẹ̀ẹ́ òun kan lọ́dún 2015 àtọdún 2021 ni, àti pé ẹni táwọn jọ ń sọ̀rọ̀ lórí fóònù ó jẹ́ ọ̀kan lára àbúrò àwọn ọ̀rẹ́ òun tó wà lórílẹ̀‐èdè United States of America. Wọ́n ní gbogbo ohun táwọn ń sọ lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá àti tẹ̀síwájú ilẹ̀ Yorùbá ni, àti pé ọ̀rọ̀ náà ọ̀rọ̀ ara ẹni tí kò yẹ kó dèta ni. Kódà wọ́n ní Gani Adams tó jẹ́ kó di mọ̀ pé gbogbo ohun tó ń sọ ń bẹ̀ kì í ṣe láti gbé Ìgbòho ṣubú tàbí láti bà á lórúkọ jẹ́. Sọ́sì ní Gani Adams tó ṣàlàyé fáwọn pé gbogbo àwọn nǹkan tó ń sọ ń bẹ̀ pé òun gbọ́ nípa olórí àwọn òṣìṣẹ́ gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, ìyẹn Olóyè Táyọ̀ Àyìndé, òun náà kò gba àwọn ọ̀rọ̀ náà, òun kò gbà gbọ́ pé bẹ́ẹ̀ lórí. Àwọn ẹgbẹ́ Yorùbá Alliance Forum ní ní tí ààrẹ Gani Adams tán bá òun sọ, tán bá àwọn sọ lórí fóònù rẹ̀ o, tí wọ́n sì ní àwọn gbàgbọ́ wípé irú ọ̀rọ̀ fọ́nrán àwa tó ń gbé fọ́nrán náà kiri tá ń pín kiri, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni, nítorí pé ẹni tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ àlàáfíà, tó nífẹ̀ẹ́ tẹ̀síwájú ilẹ̀ Yorùbá, kò yẹ kó máa gbé irú fọ́nrán náà, kò yẹ kó máa gbé kiri, nítorí pé ó lè fa ìjà ńlá nílẹ̀ Yorùbá, ó sì lè jẹ́ kí àwọn ọ̀tá kan ráyè láàrin àwọn Yorùbá. Ẹgbẹ́ Yorùbá Alliance Forum wọn gba gbogbo ọmọ Yorùbá nímọ̀ràn o wípé kí wọ́n ṣọ́ra, kí wọ́n má ṣe fẹ́ ìjà àwọn aṣíwájú méjèèjì náà lójú, nítorí pé àwọn ọ̀tá Yorùbá, pàápàá àwọn Fúlàní, wọ́n fi Yorùbá ṣẹlẹ́yà lásìkò yìí pé àìgbọ́ra-ẹni-yé ṣẹlẹ̀ láàrin wọn, tí wọ́n sì ní àsìkò ti tó kí Gani Adams àti Sunday Igboho pẹ̀lú àwọn ọmọlẹ́yìn wọn kí wọ́n jẹ́wọ́ nú ogun, kó sì jọ parapọ̀ láti jọ gbógun ti àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, pàápàá àwọn Fúlàní.